Rẹ. Arábìnrin, Olúwa ló òun ó nu omijé rẹ nù. Bẹ́ẹ̀ ni Olúwa ní pé òun ó nu omijé rẹ nù. Omijé yẹn, òun ó nù nù. Ayé ó kí ọ kú oríire láìpẹ́ yìí. Bẹ́ẹ̀ ni Olúwa ọmọ ogun wí o. A ó kí ọ kú oríire láìpẹ́ yìí. Ẹ wo, ẹ ó sọ fún Jésù. Ọlọ́run, lórúkọ Jésù, Ọlọ́run, lórúkọ Jésù, mo wojú rẹ lónìí. Ọ̀rọ̀ mi jó jásápẹ́, jó jásáyọ̀. Kí ọdún yìí tó parí, kí oṣù yìí tó kanlẹ̀, Ọlọ́run alààyè, ọ̀rọ̀ mi jó já sọ́pẹ́, jó já sáyọ̀. Olúwa, fi ìtìjú fún àwọn ọ̀tá mi. Olúwa, fi ìtìjú fún àwọn ọ̀tá mi. Ọ̀rọ̀ tèmi jó já sọ́pẹ́, jó já sáyọ̀. Ọ̀rọ̀ ọmọ mi jó já sọ́pẹ́ ní orúkọ Jésù. Mayaga binda labawo sakata. Ohun tó ayé tó jù mí látàyè fi sínú ayé mi, mùláì káyìbá kúmbàkú ṣàkàtà, ọ̀rọ̀ mi jó já sọ́pẹ́, jó já sí ayọ̀ ní orúkọ Jésù. Ọ̀rọ̀ mi jó já sọ́pẹ́. Anyananana mataya lamburogodobodegebo lamburagadagadagaba. Ọ̀rọ̀ mi já sọ́pẹ́, já sáyọ̀. Ọ̀rọ̀ mi já sọ́pẹ́, ó yá, já sáyọ̀. Ọ̀rọ̀ mi já sọ́pẹ́, já sáyọ̀, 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 já sọ́pẹ́, já sáyọ̀, já sọ́pẹ́, já sáyọ̀, já sọ́pẹ́, já sáyọ̀. Ó yá, já sọ́pẹ́, já sáyọ̀. Ọ̀rọ̀ mi jó já sọ́pẹ́ ní orúkọ Jésù. Ọ̀rọ̀ mi jó já sí ọpẹ́. Ọ̀rọ̀ mi jó já sáyọ̀ ní orúkọ Jésù. Ọ̀nà àbáyọ, Olúwa là kò mí lónìí. Olúwa là. Ọ̀rọ̀ mi jó sọ́pẹ́ ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Ọ̀rọ̀ mi já sọ́pẹ́. Gbàdúrà, ọ̀rọ̀ mi jó já sọ́pẹ́ ní orúkọ Jésù. Jésù, ní orúkọ Jésù. Ọ̀rọ̀ mi já sọ́pẹ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, lórílẹ̀‐èdè tí mo wà yìí, nílùú tí mò ń gbé yìí, lẹ́nu iṣẹ́ tí mi ń ṣe, Olúwa gbàbẹ̀ fún mi. Ọlọ́run, gba bí, gba orílẹ̀-èdè fún mi, gba orílẹ̀-èdè fún mi. Ah, matoto banda labatada regabango borogodoboseke. Olúwa, gba orílẹ̀-èdè fún mi sẹ́. Olúwa, gba bí fún mi. Olúwa, gba bí fún mi. Ọlọ́run, gbàdúrà kí Ọlọ́run kó gbà bí fún ọ. Ó di dandan ni kí Ọlọ́run kó gbà fún ọ. Mo ló di dandan kó gbà bí fún mi, Olódùmarè. Ó di dandan kó gbà bí fún mi. Olúwa, gba orílẹ̀-èdè fún mi. Olúwa, gba orílẹ̀-èdè fún mi. Olúwa, gba orílẹ̀-èdè fún mi ní orúkọ Jésù. Yàkàmbà tòtò lábùràgàdà làbándò bùràgàdà yàgàngà gàgàgàgà làbándò burokoto yẹgẹ́ndì yẹ̀bọ̀. Gbọ́àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Níwèé Genesis, ìgbà tí Ọlọ́run wà tó wá bá Abraham lálejò, tó sọ fún Sarah pé yóò bímọ. Sarah ó gbọ́ pé Ọlọ́run sọ bẹ́ẹ̀ pé yóò bímọ, ó wá rẹ́rìn-ín pé ṣé nǹkan kan àbí ẹni mọ nǹkan tó ń sọ bí? Ọlọ́run wá sọ fún pé ó rẹ́rìn-ín. Àwọn olóhùn rẹ́rìn-ín o. Bí ẹni gbọ́ sọ pé ẹ̀rù bà á. Gbà tó wá kà síwájú sí, ìgbà tó wá bímọ yẹn, ó ní gbogbo èèyàn tó bá gbọ́, wọn ó bá wọn rẹ́rìn. Ẹ̀rín tó rẹ́ yẹn, ó rẹ́ kẹ́yìn o. Ọlọ́run pé ẹ̀rín tó rẹ́ ń jọ yẹn, ó rẹ́rìn ayọ̀ kẹ́yìn. Mi ì mọ tó gbẹ́kẹ̀lé Ọlọ́run fún pé Ọlọ́run lè ṣe. Mo ọ̀rọ̀ mi sẹ́, mo ní kó já sáyọ̀. Ọ̀rọ̀ rẹ̀ níkẹyìn, ó já sí ọpẹ́, ó já sí ẹ̀rín. Ẹ̀rín tó rẹ́jọ́ yẹn tó ní wò rẹ́, Ọlọ́run ó pàpà rẹ́rìn. Ire yẹn táyé tó pọ̀ ò ní rí kàkàkàkà tí dà. Ire ọmọ rẹ táyé tó pọ̀ ò ní rí lábà ń ríṣẹ́ o. Olódùmarè ń ríṣẹ́. Ayi káyìbá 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 sà. Gbogbo táyé tó pọ̀ ò ní rí gbà. Ayi màkúmbàkúmbàkúsà ní orúkọ Jésù. Olúwa múlẹ̀mílẹ̀ ọ̀rọ̀ mi sẹ́, mo ní kó já sáyọ̀. Màtó bragada, ọ̀rọ̀ mi yóò já sáyọ̀. Ayi máyì káyìbá sáyà. Gbogbo tí mo wá ká, ó yẹ múlẹ̀ mi lọ́wọ́, ó yẹ múlẹ̀ mi lọ́wọ́. Ire mi ẹ múlẹ̀ mi lọ́wọ́, ire mi ẹ múlẹ̀ mi lọ́wọ́, ire mi ẹ múlẹ̀ mi lọ́wọ́ ní orúkọ Jésù. Ẹ múlẹ̀ mi lọ́wọ́. Ire ayọ̀ mi, ẹ múlẹ̀ mi lọ́wọ́ ní orúkọ Jésù. Ó yá, bàbá, múlẹ̀ wọ́n lọ́wọ́, múlẹ̀ wọ́n lọ́wọ́. Ẹgbà, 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 ẹgbà. Àyà àyà kàtàyà làbàwọ̀ bàlá lébùràkàtà bàbọ̀sà lébùràkàtà bọ̀sà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Lẹ́ẹ̀kẹ́yìn kó gbàdúrà, lẹ́ẹ̀ kó gbàdúrà. Ọlọ́run, lórúkọ Jésù, ṣé òòṣà ìdílé mi lọ́ṣẹ́ lọ́dún yìí. Mbẹ́ kó gbàdúrà ni o. Òòṣà ìdílé rẹ tó ń yọ ọ lẹ́nu, Ọlọ́run, lónìí, torí pé agbá ń bẹ lọ, òòṣà ìdílé mi èyí tí ń yọ mí lẹ́nu, èyí tí ń yọ mí lẹ́nu, èmi ti kú òun bẹ́ẹ̀, mo ti jẹ́ ti Jésù, a ti fẹ̀jẹ̀ Jésù rà mí padà. Ń bẹ́ kéèyàn kókó gbàdúrà o. Òòṣà tí ń yọ ọ lẹ́nu, màtálẹ̀ àyà kúndàbàṣà màtàtí buròkòtò bòkòbò lábúwá kò sàkàbàyà làbídà kàtó lìbàkàtà. Ó ní tí èèyàn bá ti jẹ̀dá tó bá ti fa ayé ẹ̀ fún Jésù, ó ti di ẹ̀dá tuntun. Àtútù mi bí sínú Jésù lónìí. Ìwọ òòṣà èyí tí ń yọ ayé mi lẹ́nu, wáyé káyà kúta lónìí, ó yá padà lẹ́yìn màkúndé ìbúragàdà lónìí, padà sẹ́, ó di dandan ní yàgàdàdà, torí mo ti jẹ́ ti Jésù. Jésù ti fi ẹ̀jẹ̀ rẹ̀ rà mí. Àyà àti sọ mí lórúkọ tuntun. Lẹ́bàáyàgà yìgẹ̀dẹ̀bùsùwàdà làbàlímbùrọ̀kòtòtòtò lẹ́kàtà. Àti sọ mí lórúkọ tuntun. Ẹ̀jẹ̀ Jésù ti wẹ̀ mí. Ó yá padà. Yàdà. Ó yá padà. Lẹ́bàáyàgìyàdà. Ó yá padà. Lẹ́bùràkàtì gẹ̀dẹ̀bọ̀ padà látọ̀lá. Lindala sitaya lindalaba sentaya mundalaba kó puragade. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ó ní ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, ó ní kí gbogbo eégún kó wólẹ̀, gbogbo òòṣà ìdílé èyí tí ń bá ayé rẹ jà, gbogbo òòṣà ìdílé tó lóun ò ní fi ọ́ lẹ̀, gbogbo májẹ̀mú ta ti fi ọ́ dà lè pàwúrà bàṣútàyà, gbogbo ń ta ti sọ lè pàtó bùràkàtà, torí pé Jésù ló sátọ̀ wá ibi ìsádìlá, ibi ààbò. Ó yá lónìí kó padànù ayé rẹ. Màdàdà kóńdàbàṣà. Ẹ̀yà áńgẹ́lì Ọlọ́run, ẹ tí ẹ yí àwọn tí ń bẹ̀rù rẹ̀ ká. Ó yẹ jí lónìí, ẹ bẹ̀ sí gé wọn wẹ́lẹ́wẹ́lẹ́. Ó yá, ẹ bẹ̀ sí gé wọn wẹ́lẹ́wẹ́lẹ́. Lìpàwùlàbà, ó yá, lé wọn dànù. Àyà kàtà látọ̀ lọ, ó bọ́ lónìí. Ó bọ́. Ọlọ́run tú ọ sílẹ̀. Làpàtọ́ bùràkàtà lèpàtọ́ bùràkàtà tàtàtàyàyà lè bùràkàtà kòtòlá rẹ̀kàpàtọ́ bàkàtà látọ̀ lọ. Ẹ kò sẹ́ńtà fi di, ẹ kò sẹ́ńtà fi di mọ́, àti fi Jésù di. N kò sẹ́ńtà ó di mọ́, àti fi Jésù di. Jésù láti fi di lórí àgbélébùú, so kò sẹ́ńtì ó di mọ́ o. Màwúràbú àwùsàkàpúràgàdà lè bùràkàtà pòròkòtò wa. Ìwọ yìí bọ́ mọ̀sọ́tòtò lábùràgàdà ní orúkọ Jésù, ó bọ́ làpáńdò bùràkàtà lè pàtọ́tò, torí Jésù san gbèsè, ó ti san gbèsè yẹn lórí àgbélébùú. Lè pàwúrà bàkúta, ó san gbèsè náà. Rẹ̀kàpà asalọ́gbẹ́ o, rántí pé a ti salọ́gbẹ́ ní ọtí pé a ti tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀. Làpàkọ́ pùràkàtà yẹ màkáyà kàtàyà lẹ́ẹ̀bùrọ̀kòtòkòtò wa, ó ní kọ́kọ́ láti fún mi. Rẹ̀kàpà kọ́kọ́rọ́ Dáfídì ń bẹ̀rẹ̀ wọ rẹ̀ àìfàkàtà. Ó yá, ìwọ gbàtúsílẹ̀ ní orúkọ Jésù. Ó yá, ìwọ gbàtúsílẹ̀ ní orúkọ Jésù. Ó yá, ìwọ gbàtúsílẹ̀ ní orúkọ Jésù. Ó yá, ìwọ gbàtúsílẹ̀. Andalabasidaya lambirabotaya. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúrà nínú ọdún iṣẹ́. Olúwa, ohun tí mo fẹ́, ohun tí mo béèrè, ohun tí mo béèrè, Bàbá Jésù ṣe fún mi. Jésù ṣe fún mi o Bàbá, ohun tí mo béèrè, ohun tí mo béèrè, Bàbá Jésù ṣe fún mi. Jésù ṣe fún mi o. Ohun tí mo béèrè, ohun tí mo béèrè, Bàbá Jésù ṣe fún mi. Jésù ṣe fún mi o Bàbá, ohun tí mo béèrè, ohun tí mo béèrè, Lé mi lọ́wọ́. Ìwọ Ọlọ́run ní kí n béèrè torí pé o lè ṣe ló ní kí n béèrè o. Olúwa, mo béèrè báyìí o. Mi ì sì béèrè lọ́wọ́ òrìṣà, lọ́wọ́ ìwọ tó ní kí n béèrè mo ti béèrè. Olúwa, mú lé mi lọ́wọ́. Ire ayé mi, gbé lé mi lọ́wọ́. Ire mi kó ṣe kòǹgẹ́ mi sẹ́. Ire mi kó wọlé tọ̀ mí wá. Gbogbo tá a sí ire mi mọ́, gbogbo tá a gbére mi pamọ́ sí, ní orúkọ Jésù, ó yá, gba ire mi fún mi. Ọlọ́run, nínú ọdún ìṣẹ́, ó gba ire mi fún mi ní o. Ó gba ayọ̀ mi fún mi, ó gba ọmọ mi fún mi, ó gbalé mi fún mi. Ìwọ ìṣàyà mi, gbárí gbàdúrà kó béèrè lọ́wọ́ ohun tí ò ń fẹ́ sẹ́. Ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run rẹ lónìí, béèrè lọ́wọ́ rẹ̀. Olúwa, mú re mi lé mi lọ́wọ́. Ìwọ re mi, ìwọ re mi, ìwọ ayọ̀ mi, lọ́wọ́ kíbi tó wà lọ́wọ́ orílẹ̀-èdè sọ kọ́lọ́run kó gbà fún ọ. Kò bá jẹ́wọ́ orílẹ̀-èdè ló wà, Ọlọ́run gbà fún mi sẹ́ o. Ọlọ́run gbà fún mi. Kò bá jẹ́ lọ́wọ́ gbà ibikíbi tí rè mi bá, mo béèrè fún ni. Ìwọ ire, jáde lára mi. Ìwọ tó ń béèrè fún ọmọ, ìwọ ire ọmọ ayi káyìbá ṣáìdà, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ire náà jáde, jáde, fara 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 fara. Ó yá, jáde, jáde, fara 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 fara. Mo pè ọ́ jáde lónìí. Ragaba ragade laposo tòtòlà. Ire iṣẹ́, ire ayọ̀, ire owó màtótó gbúragàdà. Ó yá, ìwọ rẹ yẹn yẹn gba ire yín ní orúkọ Jésù. Gbà mí fún wọn ní ire wọn ní orúkọ Jésù. Ọlọ́run, fún wọn ní ire wọn. Iṣẹ́ rẹ rèé o. Màgbàgùnbàkùnbàkùnbà rẹgàbàbà. Àwọn èèyàn ti dẹ. Ó yá, gbére wọn lé wọn lọ́wọ́. Bàbá, gbére wọn lọ́wọ́, gbére wọn lọ́wọ́, gbére wọn lọ́wọ́, gbére wọn lọ́wọ́. Gbàdé rẹ, gbàdé rẹ lónìí. Nínú ọdún yìí, ó ṣàṣeyọrí ní orúkọ ogun ẹtì, ogun àmúbá, ó dòfo lónìí ní ìdàgbà. Ó rà àánú gbà, ó rà àánú gbà ní orúkọ Jésù. Níwájú Ọlọ́run, níwájú ènìyàn, ayé rẹ gbà àánú. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àníbo ní gẹ́gẹ́ bí o ti wí níwájú Olódùmarè lónìí, kọ́lọ́run kó múlẹ̀ ọlọ́wọ́ bẹ́ẹ̀. Gbogbo ibi tó ń wá rè, lórúkọ Jésù, kò gbàrí. Kọ́lọ́run kó gbọ́, kọ́lọ́run kó fi agbára rẹ̀ gbà ọ́, kọ́lọ́run kó fi agbára rẹ̀ tú ọ sílẹ̀ látòní lọ lórúkọ Jésù. Nínú òmìnira kó bẹ̀rẹ̀ sí rìn. Látòní lọ, nínú òmìnira kó bẹ̀rẹ̀ sí rìn. Látòní lọ, nínú òmìnira kó bẹ̀rẹ̀ sí rìn. Látòní lọ, nínú òmìnira kó bẹ̀rẹ̀ sí rìn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Gbé omi náà sókè. Mo gbàdúrà sínú omi yìí. Agbára kó wọnú omi lọ. Omi kó ṣe ìwòsàn, omi kó tú sílẹ̀, omi kó ṣe ìwòsàn, omi kó tú sílẹ̀, omi kó ṣe ìwòsàn, omi kó tú sílẹ̀, omi kó já ìdè, omi kó ṣe ìwòsàn. Gbogbo ẹni tí ṣàṣàánú àgọ́ ara torí àti ṣalọ́gbẹ́, bẹ́ẹ̀ ni iná rẹ̀ kó mú ọ lára dá lọ́tò yín lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Iná Jésù kó fa àánú ara rẹ̀. Iná Jésù kó fa àánú ara rẹ̀. Gbogbo ayé tó ṣàìsàn, iná Jésù kó fa àánú ara yín lónìí ọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Jẹ́ ká fi sọ́kàn, àdúrà yóò tẹ̀síwájú ní ọ̀sẹ̀ tí ń bọ̀. Ànágó 12, àdúrà ìbò yóò tẹ̀síwájú ní àtàgó 3 àtàgó 6 ìrọ̀lẹ́ lónìí. Ọlọ́run á ràn á lọ́wọ́. Àdúrà wa gbà o. Ẹ jẹ́ ká sórí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ tí Ọlọ́run, ohun tó bọ́ Ọlọ́run sọ kórí bẹ́ẹ̀. Ẹ o, ohun tó bọ́ Ọlọ́run sọ ní kọ̀kọ̀ níbi táyé ò ti rí ọ. Ó ní ẹni tó bá ohun tó bá ọba tó bá sọ ní kọ̀kọ̀ yóò san fún ọ gbangba. Àkókò tó yá, gba gbangba rẹ, gbangba ire, ó yá, gbà á. Mo ní gbangba ire, ó yá, gbà á. Ohun tó sọ ní kọ̀kọ̀ tó, ó yá, kó dire fún ọ ní gbangba, kó dire sẹ́ ayé, kó rí ògo náà, ògo náà kó jáde. Ayakata lẹ́bà ṣáìdá, ògo náà kó jáde. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah.